Yeah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Only Nation TV wípé a kú dédé kò yí o. Báwo la pọ̀ ọ̀dọ̀ yín ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́? Yẹ̀hẹ́n, Kọ́lé Oṣó ni o, Kọ́lé Oṣó, my brother, my brother Kọ́lé Oṣó. Gbogbo wa pátápátá la ti wo Kọ́lé Oṣó nígbà tó bẹ̀rẹ̀ títí dé ibi tó parí sí. Oṣódìran náà rèé. Ẹ tẹ́yìn bá darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yẹn, má gbàgbé bí a ti máa ń sọ àwọn review sinimá lóríṣiríṣi, èyí tó ti ń bọ̀, èyí tó ti jáde ní, èyí tá a ti wò ní abẹ́yìí tẹ́ ẹ̀ tí wò, bí la ti máa ń ṣiṣẹ́ lé lórí. Tẹ́yìn ò bá tí wàá subscribe, ẹ ṣe kí ni, ẹ kàn bá wa subscribe. So ìgbà tí Oṣódìran jáde, firstly, mo ń try láti wo sinimá yẹn. I was trying to even watch the movie rather, but ó get to a certain point, mo lose interest because mo rò pé, ah, kíní ò make sense now. Kò rí bí eléyìí tá à ń wò bọ̀ ní Kọ́lé Oṣó. Later mo lọ online, mo rí different comments lórí Facebook, Instagram, TikTok, báwọn yẹn ṣe ń para pé, ah, eléyìí tó ṣe yìí kò make sense o, kò ṣe gbá kan o. Ok, ìgbà tí eléyìí wá jáde lánàá àbí ìjẹta, I was like, just let me give it a try, bí ẹ ti wo díẹ̀ ńbẹ̀. So díẹ̀ tí mo wá wò yẹn, that is bí mo ṣe wà glued to the TV just to finish the movie. And at the end, yes, mo rí pé kò disappoint, kò dẹ̀ fuck up. That means Kọ́lé Oṣó is coming back to an existence. Gbogbo wọn padà bọ̀. Báwo ló ṣe wá fẹ́ jẹ́ báyìí? Àti mọ̀ bó ṣe fẹ́ jẹ́. Torí nínú Oṣódìran part 2 yìí, a rí ìyá ayé, yes, tó bímọ fún ọkọ. Ọ̀tọ̀ nílé ọkọ tí ìyá ayé wà rárá, ọ̀tọ̀ lẹni tí ó bímọ fún, ṣùgbọ́n alágbára náà ni àwọn méjèèjì. But agbára ìyá ayé supersede ti ọkọ ẹ̀ nínú Oṣódìran yìí. But èmi ò tí wàá get chemistry yẹn. Tẹ́yìn bá get ẹ̀, ẹ jẹ́ kí n rí àlàyé yẹn ní comment section, bóyá èmi ni ò understand dáadáa. Torí èmi ń wò pé Oṣódìran, Kọ́lé Oṣó, báwo ló ṣe jọra? Òkè wọn láwọn kan tó ti lọ ni. Báyọ̀ pé àwọn yẹn ti lọ, as in how many life ní bàbá yẹn gangan ní Kọ́lé Oṣó? Bàbá Kọ́lé Oṣó gangan ní ẹ̀mí mélòó gangan ní Kọ́lé Oṣó fúnra rẹ̀ ní? Jẹ́ pé láti ìgbà yẹn títí di ìsìn, from Oṣódìran existence now to Kọ́lé Oṣó, back to Oṣódìran and come back to Kọ́lé Oṣó again. Mi fẹ́ fi taratara get ẹ̀, but èmi wá ní pé bóyá torí pé àwọn èèyàn complain and we don't like the movie, it's not interesting, it's this, it's that, that is why tó fi wá tún try láti mú system yẹn wá padà. Torí tá a bá wo, tẹ́ bá gbìyànjú láti wo Oṣódìran yẹn part 2 yẹn, tẹ́ bá wò ó tán, ẹ máa rí wípé ó ṣe níṣe wípé ibi tí Kọ́lé Oṣó parí sí yẹn, ibẹ̀ lélẹ̀ náà parí sí. Ó wá ń jẹ́ kó yé wa pé the reason tí ọmọ yẹn fi rí ìwé yẹn he, ìyẹn ìwé tán kọ Kọ́lé Oṣó sí yẹn, ó ń jẹ́ kó yé wa reason tó fi rí yẹn pé ìyẹn Fẹ́mi Adébáyọ̀ jẹ́ kó yé wa nínú fíìmù yẹn pé wọ́n nílò ìrànlọ́wọ́. Ìyẹn ni wá àwọn kan sì wà nínú ìwé yẹn tí wọ́n grow sínú ìwé yẹn tó yẹ kán come back to existence, tí ọmọ yẹn náà àti Adébáyọ̀ dẹ̀ wọ́n tó perform one magic and the Kọ́lé Oṣó jáde, Oṣóbọ́lá jáde, Oṣógbèmí jáde, bàbá akínní náà, all those them, they all came out. But the next point and the next action is what we are now expecting. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú second part? Àbí ṣé third Oṣódìran part 3 la máa pè ní, àbí another episode of Kọ́lé Oṣó will now start? Bó bá ṣe yí ẹ̀yin tẹ́yin bá ti wo Kọ́lé Oṣó, tẹ́lẹ̀ tí wo Oṣódìran, ẹ jẹ́ kí n rọ́wọ́ ní comment section pé àpò ti wo ó. Ok, tẹ́ bá ti wá wò ó bó ṣe lọ yẹn àti bí Oṣódìran ṣe lọ sìn, kí lẹ́yìn rò wípé ó possible kó tún jáde wá láti bẹ̀? Because he is now looking like a suspense to me. Yes, it's in a suspense. Pé ìtẹ̀lé fi wá sí suspense. I love him, I love his creativity, and I love all the crews, I love the cast, but we need something meaningful, we need something more important, we need something that will glue us to our TV set, and which we also, and we all know that bí ó ṣe ń wọlé tó ń jáde, tó ń wọlé tó ń jáde yẹn, more money into his account ni, and he's number one now, if not in Africa sef, we know he's in Nigeria number one. So it makes sense.
So tẹ́yìn ò bá tí wò, ẹ tara ṣàṣà lọ sí ìtẹ̀lé The Icon TV on YouTube. Ẹ wò ó direct. Ẹ dẹ̀ tún lè download ẹ̀ kẹ́ ta lè ṣáájú ẹ̀ gẹ́gẹ́ bí àwọn fàṣẹ ṣe máa ń sọ. Ẹ jẹ́ ká jọ wò, ká jọ digest ẹ̀. Tẹ́ bá ti wá wò tán, ẹ padà wá, kí lẹ́yìn rí sí i. Ṣé ó kó continue ni? Ṣé ó tiẹ̀ máa mọ́pọlọ wá ni? Ṣé Ṣódìran part 3 ló yẹ kó sọ ni? Àbí another episode of Kọ́lé Oṣó? Don't forget, ẹ bá wa like, ẹ subscribe, ẹ comment. Ẹ jẹ́ kí n rọwọ́ in comment section. So that gbogbo ìgbà tí a bá ti ń mú àwọn nǹkan sinimá bí ilé wa, ẹ máa máa láǹfààní, ẹ máa máa jọ jẹ̀gbádùn ara wa. Thanks for watching and thanks for coming back. Be blessed.